Ilé ìjọsìn Olódùmarè níbo ló wà nílẹ̀ Yorùbá? Ẹ̀yin wá nílé ìjọsìn òjíṣẹ́, ẹ nílé ìjọsìn ẹ̀ tó rán wọn níṣẹ́. Ẹ fẹ́ máa jẹ́ ká máa sin Olódùmarè, ká tún máa sìn ránṣẹ́ yìí. Àwọn mùsùlùmí yẹn nísìn, tí wọ́n bá pe Ànábì Muhammad, ẹ̀rí tí wọ́n sọ, wọ́n ní sálàlá àlè wàsálà. Kì í ṣe pé wọ́n ń bọ́, wọn ò ṣe nǹkan kan. Tí wọ́n ń ṣe ni pé wọ́n ṣàdúrà fún gbogbo èèyàn. Gbogbo Yorùbá ló yẹ kó máa ṣàdúrà fáwọn bàbá wọn, ṣùgbọ́n ẹ sọ wọ́n di ntẹ̀yìn ọmọ bọ̀. Mo kí yín gbogbo àwọn ọmọ káàárọ̀, mo kí yín a kú àárọ̀ o, àjíire bí. Ọ̀rànyànjú mi láti ilẹ̀ Ìwó, Olúwo tilẹ̀ Ìwó, ọ̀rànyànjú mi lénìí fún gbogbo ọmọ Yorùbá ni wípé nígbà tí ẹ bá tó ní, nítorí gbogbo ilé tó wà nílẹ̀ Yorùbá tá à ń pè nílé ìjọsìn, ilé ìjọsìn òrìṣà, ilé ìjọsìn Ọbàtálá, ilé ìjọsìn Ọ̀ṣun, ilé ìjọsìn ojúbọ Ṣàngó, ojúbọ gbogbo ẹ̀ ló wà. Níbo ni ilé Olódùmarè wà? Ilé Olódùmarè táwa mọ̀ ní ilé ọba. Ọba ìṣe èèyàn, Ọlọ́run lọba. Àwa tá a wà lórí, èmi tí mo wà lórí àpèrè yìí, èmi ni àrólé Ọlọ́run ọba, àrólé Olódùmarè. A jẹ́ wípé ààfin ọba òun lààfin Ọlọ́run ọba. Ibẹ̀ ni ó yẹ kí Yorùbá ti máa sin Ọlọ́run. Ó yẹ kí gbogbo wa máa ti mọ Ọlọ́run ọba ní ọ̀kan ṣoṣo. Ẹ ra àwọn Christian, ẹ rí i pé wọ́n nílé Ọlọ́run. Àwọn Mùsùlùmí, àwọn náà nílé Ọlọ́run, mọ́ṣáláṣí. Kò sí ilé Ọlọ́run nílẹ̀ Yorùbá. Tèmi á tiẹ̀ gbà, èmi bí mo ṣe wà yìí, mo gbà pé ká tiẹ̀ sọ pé àwọn bàbá wa tí wọ́n ti lọ tá à ń pè lórìṣà lénìí, àwọn bàbá wa tí wọ́n ti lọ, mo gbà ń pé ká tiẹ̀ sọ pé òjíṣẹ́ ni wọ́n, ẹ jẹ́ á tiẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn Mùsùlùmí ò nílé ìjọsìn Muhammad. Ẹ̀yin wá nílé ìjọsìn òjíṣẹ́, ẹ nílé ìjọsìn ẹni tó rán wọn níṣẹ́. Ilé ìjọsìn Olódùmarè níbo ló wà nílẹ̀ Yorùbá? Ìyẹn ni mò ń darí gbogbo ọmọ Yorùbá sí. Tí ẹ bá yí àwọn ilé ìjọsìn òrìṣà, tẹ́ ẹ bá yí wọn padà sílé ìjọsìn Olódùmarè, èmi gan bá yín débẹ̀. Mo máa ń lọ sí mọ́ṣáláṣí nítorí ilé Ọlọ́run ni wọ́n pè é. Mo máa ń lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n nílé Ọlọ́run ni. Bẹ́ẹ̀ bá wá nílé ìránṣẹ́ òjíṣẹ́, ẹ jẹ́ á gbà pé òjíṣẹ́ ni gbogbo àwọn tẹ́ ẹ tá a kà sílẹ̀ tí wọ́n dòrìṣà. Bọ̀ gbogbo ilé òjíṣẹ́ lẹ pè é, ilé Ọlọ́run, ilé Olódùmarè. Tẹ́ ẹ bá sọ àwọn ilé ìdílé Olódùmarè, èmi gan bá yín débẹ̀, ń bá yín sin Olódùmarè. Níjọ́ tí gbogbo àwọn tí wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ̀ ń, èmi sọ fún yín pé ìṣẹ̀ṣe tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹni tá a bá láyé, Olódùmarè la bá láyé. Àti sin Olódùmarè nìkan ni ẹ̀sìn àbáláyé. Ìyẹn ni kìí ṣe gbogbo ohun tẹ́ ẹ wá ní nílẹ̀ Yorùbá ò ju ilé ìjọsìn Ọ̀rúnmìlà, ilé ìjọsìn Odù, ilé ìjọsìn ìránṣẹ́. Ṣé ẹ fẹ́ máa jẹ́ ká máa sin Olódùmarè, ká tún máa sìn ìránṣẹ́ yìí? Èèyàn máa sin Olódùmarè, èèyàn wà máa ṣàdúrà fún. Ẹ wo àwọn Mùsùlùmí yẹn nísìn, tí wọ́n bá pe Ànábì Muhammad, ẹ̀rí tí wọ́n sọ, wọ́n ní sálàlá àlè wàsálà. Kì í ṣe pé wọ́n ń bọ́, wọn ò ṣe nǹkan kan. Tí wọ́n ń ṣe ni pé wọ́n ṣàdúrà fún gbogbo èèyàn. Gbogbo Yorùbá ló yẹ kó máa ṣàdúrà fáwọn bàbá wọn, ṣùgbọ́n ẹ sọ wọ́n di ntẹ̀yìn ọmọ bọ̀. A lè máa sin Olódùmarè, a tún máa sin àwọn òjíṣẹ́. Kò lè, òjíṣẹ́ làwọn, òjíṣẹ́ ní Ṣàngó, ẹ̀já pọ́n, òjíṣẹ́ lògún, òjíṣẹ́ ní Ọya, Ṣàpọ̀nná, Mọ́remí, gbogbo wọn tó ti lọ, gbogbo àwọn tẹ́ ẹ sọ dòrìṣà tẹ́ ẹ wá ń bọ, wọn ò tó sìn, wọn ò tó bọ.
Olódùmarè tèmi ń rólé fún, ibi tá a ti jọ ń ní wàhálà, tá a ti jọ gbọ́ra wa yé, tá a sì lè gbọ́ra wa yé, òun ní pé tẹ́ ẹ bá ti ń fi ń tọ́ yẹ fún Ọlọ́run, exclusive right Ọlọ́run, tẹ́ ẹ méjì ẹ̀ nìkan ni, tẹ́ ẹ bá ti ń gbé fẹ́ẹ̀yàn àtẹ̀ntọ́ ránṣẹ́, a lè máa bọ Ọlọ́run ọba, ká máa sin Ọlọ́run, ká tó máa sin àwọn òjíṣẹ́ rẹ̀. Sísìn àti bíbọ Olódùmarè nìkan ló yẹ. Ire o yóò dáa fún yín, ẹ ṣoríire o, ẹ láyọ̀, ẹ ráàánú gbà. Ọlọ́run ó bá mi yí àwọn tí wọ́n ti ṣìnà, yóò bá mi yí wọn lọ́kàn padà sí wọn. O ire àánú, ire ayọ̀, ire àlàáfíà, ìgbéga tí ó máa yọ̀ wá ní ọmọ jẹ́ ti yóò rí bẹ́ẹ̀, yóò máa ṣe bẹ́ẹ̀ láṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń ṣọlá tẹ́nìkan ò gbọdọ̀ bí léèrè. Kábíyèsí Olódùmarè.